Palẹ̀kùn yẹn dé. Palẹ̀kùn yẹn dé.
Hey, but you know the person wey sabi to speak Oyibo dey hold mic.
Want to kill me I am dying, dying.
Die, die, die. The Eruku is too much.
The Eruku is too much.
They don't want to
Mr. Adekoya.
Wọ́n ní kẹ́ wo kámẹ́rà kẹ́ sọ̀rọ̀ tẹ́tẹ́ wọlé tẹ́ ń jẹ́ yìí.
Mr. Adekoya.
Ní kí ni
Miss Ajibola Adekoya.
kí ni Kí lẹ rí sí ọ̀nà tí wọ́n ṣẹ̀ ń ṣe?
Intervention tó ṣe ń ṣe ń sìn ni pé tó bá lè bá wa ṣe ọ̀nà yìí, inú wa dùn gan, because ọ̀nà yìí ń jẹ wá ń yà gidigidi. Wọ́n dẹ̀ ti wà lórí ọ̀nà yìí, 1993 náà ti wà lórí ọ̀nà yìí. So ọ̀nà yìí, a lot of things ló ti bàjẹ́ fún wa lọ́dọ́rí ọjà títà, débi tó yẹ pé tó bá fẹ́ ṣe ọ̀nà, máa block ọ̀nà, kò sọ́nà láti tajà fún wa. A dẹ̀ ń suffer. Àwa gan òṣèdè ṣàdúrà fẹ́ tó ń ṣọ̀nà láti 93, contract 11 years contract, inú àwa náà ò dùn. Tó bá lè bá wa ṣe ń sìn, àwọn tó come in by this time around, inú wa dùn gan. Àwa gan máa ṣàdúrà fún wa. A lot of things la dey need. Tó bá bá a sọ̀rọ̀ yín sìn, tó bá improve, ṣe mọ̀, ọjà wa lè máa lọ, kò yé yín.
Bí ọ̀rọ̀ ìmọ̀ lẹ́ni láti gba ìjọba sí.
Ìmọ̀ràn tí mo ní láti gba ìjọba ni pé kán ṣàánú wa, ṣó ti yé yín? Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, kán bá a ṣe é, kán dẹ̀ bá a mójútó àwọn tó bá ń ṣe ọ̀nà yìí this time around, káwọn náà má tún kówó jẹ.
Ní díẹ̀ tó ti ṣe yìí, ìgbéga wo ọ̀nà olóòtú gbà mú ìlọsíwájú wáyé iṣẹ́?
Níwọ̀nba tí wọ́n ṣe ń ṣe yìí, ìwọ̀nba tí wọ́n ṣe ń ṣe yìí náà, àwa náà rí i pé ó dàbẹ̀ ń pé nǹkan ṣe díẹ̀díẹ̀, bẹ́ẹ̀ tí ìbẹ̀rù kì í ṣe oníṣẹ́ bí ẹni tó bá ṣe dópin. But because bálògbà náà ṣe ń ṣe ní time yẹn náà ní díẹ̀ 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 tá a ṣèbó máa improve. Tó bá yá, tún damage of business fún wa, á tún lọ. Tó bá tún yá, àwa náà, àwa gan ti comment pé bóyá àwọn àtàwọn governor of Lagos State wọ́n jọ ń jẹ́ ni, because sufferness yẹn pọ̀ fún wa. Later àtúnbí pé òun náà tún máa hand over contract yẹn fún, but this time around náà pa ti wò pé wọ́n hand over contract yẹn fún òun gan kàn fẹsẹ̀ kalẹ̀ ni, kò sí tó máa ṣe.
Ẹ ṣe.
Chief Mrs. Eze.
Yes. What do you have to say on this road, man?
This road, as I see it now, it looks different than before. When I heard that Lamata take the contract, I am very happy to see that they finished this road. Because as far back as 1992, during the time of NRC, it was the time they gave this road. During the time of Otedola regime, they gave it to Alugba. We thought that the man will do the road. Nothing we see. There is a lot of concrete block which they did for this road before. That block, we no see am. We no see they do the road. But this time around, we hear that Lamata have took over the road. Now, I saw the road, how they are doing it now. If they continue like that, it will end for the good way. I don't want them to slow back. Let them continue until they finish it. Because I know that I'm not a Yoruba, but I'm Igbo woman. I came here since 1976, doing my work like somebody who is an indigene by all ways. Because if you are coming to Lagos, at times there will be a go slow for Ikorodu. If you pass this way, it's shorter.
People coming to Ebute Market, 8 days market, they will come and buy markets and go without entering Ikorodu town. That is the way it will benefit me. Another way it will benefit me, the market we have at Ipakodo, that is 9 9 day, 8 days market. If this road is through, people will come more and more and buy markets, and there will be a lot of development for the place.
So what do you have to say to the state government?
Eh?
What words do you have for the state government?
I'm praying for the state government that they will continue doing the road. God will give them strength to do the roads in Jesus' name. But I saw that the former man is attacking them. That one is nothing. I want them to have hearts like somebody who went to army. You know, the person we have heart to work. I don't want them to fear. Say maybe they will attack them with medicine or something like that. The day they burn somebody for him papa house, now the day they burn another person for his own house.
I'm Taiwo Adeniyi. Taiwo Adeniyi. I'm living around here. I've been here for long. You understand me? But for since 1992, during the Otedola regimes, this contract has been given. You understand me? During the Oyinlola also, the contract was also given. When the Tinubu Bola Ahmed also take over the government, this thing was also given to him. But since then, nothing, nothing, nothing done. But this time when we see the Lamata, whoever is, we are very, very, we think that we do it. You understand me? We think that they will do it. Because this is how they are doing, been doing. After sometimes now, nothing will be done again.
Now, in what way do you think if this road is completed, it will bring?
Actually, if the road was completed, I believe that there will be many things will come to this area. Right? Do you have any other question to ask? Many things, actually, many things will come to this area. There will be many developments.
Then what about advice?
What about advice I can give to the government? The advice I can give to the government is actually when the road was done, there are many people who like from the other area to come to this area to be living around. You understand me? People would like to be coming around here to be living. Right. Thank you.
Orúkọ lórúkọ yín sà.
Adégbénga Alẹ́ ìlọ.
Adégbénga Alẹ́ ìlọ.
Alẹ́ ìlọ.
A rí pé ọ̀nà yìí wọ́n ti pàtì fún ọjọ́ tó pẹ́, ìsìn wọn tó wá tún ṣe kí lẹ́yìn rí sí.
Ẹ gẹ́gẹ́ bí information, torí ìgbà táwa ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ ìjọba, but ìgbà kan wà tí alùgbà ń parọ́ fún wa pé wọn ò fún un lówó lòun ò ṣe iṣẹ́ àbí bákan, pé wọn ò fún un lówó bákan bákan. Later a tún gbọ́ pé kì í ṣe bó ti rí nìyẹn, ṣùgbọ́n látìgbà yẹn ṣá, a kàn ń rí i pé yọ̀bọ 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 lójoojúmọ́ náà ń ṣe gbẹ̀ṣẹ̀ everything tó ṣáà rí nǹkan tó jẹ́ pé ó wúlò láti sọ pé báyìí bákan. Ọ̀tún tó dọjọ́ mẹ́ta látún rí wọn pé wọ́n tún bẹ̀rẹ̀ sí ní sọ pé wọ́n tún fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe wẹ́. Àṣà ń bẹ lọ́hùn pé kọ́lọ́hùn bá kó ràn wá ṣe, kán lè ṣe kán bá wa ṣe. Ẹ rí gbogbo mọ́tò wa báyìí, ọ̀nà yìí ló ń ba gbogbo ẹ̀ jẹ́.
Tí wọ́n bá tẹ̀ ṣọ̀nà yìí, ọ̀nà wo lẹ́rìí pé ó lè rí gbà mú ìlọsíwájú bá ìgbé ayé àwọn tó wà ní
Ó pọ̀ lóríṣiríṣi torí ìlú tó wà nínú bíbá yìí kì í ṣọ̀rọ̀ 20 tí ibà lọ líìkì sí, kì í ṣe ọ̀rọ̀ 20 rárá. So ó pọ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi. Àwọn ọlọ́jà wà, gbogbo wọn wà, kò sí ọ̀nà láti lè jáde láti lè sọ pé báyìí wọ́n fẹ́ lọ ṣe nǹkan lóríṣiríṣi ọ̀nà pé báyìí kan. Ọ̀pọ̀ èèyàn jíjáde kò sí ọ̀nà láti lè jáde pé báyìí báyìí wọ́n kàn fi business kan lapse ni, kò sí nǹkan tó jẹ́ pé ó ṣe kinní. So
ìmọ̀ ẹgbẹ́ gbàjọba nípa ohun tó ṣẹlẹ̀ lórí títì?
káwọn ìjọba kan ràn wá lọ́wọ́ náà ni, kò sí nǹkan tó ju bẹ́ẹ̀ lọ, kán ràn wá lọ́wọ́ so that láti lè tètè bá a mójútó. Ó better tó ń bá ran alábòjútó fúnra wọn, kì í ṣe pé báyìí pé kọ́kàn sẹ́ pé wọ́n gbé contract fẹ́ nìkan, so kan filẹ̀ bẹ́ẹ̀ pé iṣẹ́ tó bá jẹ́ fún Ọlọ́run. Ìgbà kan wà tí aṣáájú fúnra wọn ti wá sí bíbá yìí, bíbá yìí ni Muniru Alùgbà ti pàdé ẹ̀ tó náà ti parí everything tó jó tó gba onílù tó ń jó ń bíbá yìí. Àbálà àbábọ̀ náà àwọn náà dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀. So ìgbà yẹn ló fi sáré mọ gbogbo àwọn concrete tó mọ sí bíbá yìí tí ò dẹ̀ wúlò. So ṣeun.
Engineer wà bí báyìí. Ẹ rà sá. Yorùbá àwọn engineer.
Ṣé kí ni rural education yẹn? Alhaji, kí ni rural education? Ó ní wọn lè kúṣẹ́ o.
Wọ́n máa lọ normally. Wakọ̀ àwakọ̀ ló ṣàwọn.
Ẹ káàárọ̀ ẹ sà, ẹ ṣe àdúgbò sà.
Ẹ káàárọ̀, ṣe láfíà ni.
Ẹ a wá láti agbèrè nípa àwọn iṣẹ́ tí ìjọba Èkó ti gbé ṣe ní agbègbè yín sà. And alákọ̀ọ́kọ́, màá kọ́ béèrè pé kí lorúkọ yín sà?
Èmi ni Chief Abdulrasheed Ọlátúndé Shita, the Olisa and Regent of Ìpàkòdó.
Alákọ̀ọ́kọ́, màá kọ́ béèrè lọ́wọ́ yín pé kí lẹ rí sọ sí ìjọba Tinubu ní Èkó sà?
Ìjọba Tinubu ń gbìyànjú gidigidi, so kọ́lọ́n túbọ̀ fún lókun àti agbára tó máa fi ṣe ju bó ti ń ṣe lọ.
A rí pé láwọn ibi tí wọ́n ti ṣiṣẹ́ ní Ìkòròdú ní ojú ọ̀nà òpópónà wọn tí wọ́n ṣe dáadáa. Kí lẹ sọ sí eléyìí àti pé ọ̀nà wo lẹ rò pé ọ̀nà tó ń ṣe yìí ó lè gbà mú ìlọsíwájú bá agbègbè yín?
Ní kókó, ní pàtàkì tí ó ń jẹ gbogbo ará Àkòdú lọ́kàn, kì í ṣe ará Ìpàkòdó nìkan, Ọba Sẹ́kùmádé Road yẹn, tí wọ́n bá bá a parí ẹ̀, I mean, àlàáfíà gidi ló máa mú wá fún aráàlú. Ìdí ni pé go slow tó máa ń ṣẹlẹ̀ ní Lagos Road ní gáràjì yẹn, I mean, á dínkù, because ẹni bá irú ẹni lọ sí gbogbo ńsìn, ọ̀nà yìí rọrùn fún jù. Tí ò bá ní nǹkan mú ní láàrin Ìkòròdú, ibi ló máa gbà. Ẹni lọ sí Báìkù, Ọ̀fìn, Orẹ́ta, even ẹni lọ sí Jẹ̀dẹ̀, even ẹni ń bọ̀ láàrin Ìkòròdú, tó ń bọ̀ ní Ìkòròdú, tó ń bọ̀ ní bí Àga àbíjòmù, tí ò bá ní mú ní gáréèjì, tó bá ti débi báyìí, ọ̀pá kan ni. Ṣèjọ́ míì, I mean, wọ́n lo wákàtí 2 lẹ́nu òrìyá níbi St. Anthony Church yẹn sí garage, even more than that. Bọ́túnẹ̀gbẹ́ ẹ̀jẹ̀ ló fà á. So tí bí báyìí tí wọ́n bá lè bá a ṣe, kọ́lọ̀ fún wọn ṣe kán ṣe lásìkò, I mean, àlàáfíà gidi ló máa jẹ́ fún gbogbo ẹni tó ní business ń ṣe ń Ìkòròdú.
Ní àwọn iṣẹ́ wo ni ìjọba náà tún ṣe sí Èkó sí Ìkòròdú lẹ tún rí tẹlifọ́wọ́sọ̀yà yìí pé eléyìí ó ti mú ìrọ̀rùn bá aráàlú?
Well, ní èyí tí mo lè fọ́ sọ̀yà, wọ́n ṣe àwọn títì kan, like irú títì tó lọ láti Ìrẹ̀ṣẹ̀ sínú àga tuntun yẹn, mo rí kan yẹn dájú. Omi ìdádúgbò wa ń bí sòkò jẹ́ kí n lè sọ pé bákan, even èyí tí local government ṣe gan, iná tí ò ṣe déédéé kò jẹ́ kó function dáadáa.
Ìmọ̀ràn rẹ ní láti gba ìjọba Tinubu ni.
Well, ìmọ̀ràn tí ń fẹ́ gbà ìjọba tí mo kọjá yìí pé bó ṣe ń ṣe, kó tẹra mọ́, kó túbọ̀ ṣe ká lè rí, I mean, kí gómìnà lè fọ́ sí àlọ́jọ́ iwájú pé tó bá fẹ́ mú nǹkan míì tó tún tóbi ju governorship lọ, kó lè rọrùn.
Now, in English, it's just going to be one question, sir, and it will be, how can you assess Tinubu administration in Lagos State, particularly as regards his projects in Ikorodu?
Yeah. Well, how I feel I can Assist. Is that not the question?
Assess.
Assess. Well, he has been doing fine. He has been doing fine, as far as I'm concerned. So,
In what specific areas and then?
well, in I mean, maintenance of roads, they have been trying maintenance of roads. I think it's only I can say on that.
Thank you very much, sir.
Thank you.
First, sir, can we meet you, sir?
Yeah, my name is Engineer H.O.B. Lawal, Managing Director of Consteng Limited.
Yeah. I have brought clients to Lamata handling of Basoko Road, sir. I mean, we knew that the road has been abandoned for some time now, and then you taking over. What should people be expecting from you, the organization, in terms of early completion of the job?
Well, let me say this much that whatever I'm going to tell you here, I'm ready to stand up to defend it at any time, for the simple reason that we are professionals, we are not politicians. And we stand up by our profession, by whatever we do professionally in terms of quality and standard. That is the basic thing. Now, as for the completion time, we have been given 9 months to complete the job, and with an abiding faith in Almighty God and faith in Lamata being a World Bank agency in cooperation with the Lagos State government, that payments will be made as at when due. Then in that case, the 9-month scheduled time for completion will not fail by the special grace of God.
If you want to be like a professional organization, so what should the state government be looking forward to in terms of job quality and all?
By the grace of God, you get the best in terms of job quality. Let me say this much that we didn't just come to this job. The journey actually started sometime in 2002 when Lamata advertised for bids, pre-qualifications. And we did apply. We were pre-qualified along with some other contractors for rehabilitation jobs, not only this one. But after the pre-qualification exercise, we were one of those that were successful. And eventually, this road was listed as one of the roads to be rehabilitated. And we collected the bid documents and we submitted our bids just like other contractors. And I thank God that we were the lowest and we won the job. And the award of the contract, I must say, passed through the due process, starting from pre-qualification of contractors up to preparation of the bid documents, that is, having to pass through some consultants to prepare the whole design, and having to prepare the bill of engineering measurement and evaluation, which formed the basis for common tender by all bidders. And it was after that that we emerged successful as the bidder with the lowest tender. Now, our bid was appraised here locally by Lamata and was also sent to the World Bank agencies in Nigeria here and abroad for affirmation. And we got a no objection certificate, in which case we were awarded the contract. Let me say that with the World Bank, there are projects for which they have had causes to object to what the local representatives had proposed. But thank God in this case, nothing like that happened. Everything proposed from here passed through. And that goes to show that the due process which we followed in getting this job awarded was perfect.
Now, sir, concerning the issue of interruptions by groups, which are not favorably disposed to your company handling the case, what are you doing about it?
Well, as I said earlier, we are not politicians. We are Civil engineering contractors. And if somebody felt aggrieved that a job that he was doing before and which was terminated for reasons of non-performance, and he felt he could come around to disrupt what we are doing, the best we can do is to report to the appropriate authorities that we are being disturbed on a job that was validly awarded to us on merit, a job that passed through the due process before we got it. And that we have done. And I believe that the appropriate authorities are taking up the matter. It's well beyond us. Ours is that we've got a contract, we have a job to do, and by the grace of God, we will execute the job.
Now, as a major contractor with the state government, can you please advise the government, perhaps on the project and on the process
On the process,
of going about similar award of contracts or award of similar contracts or projects? You are a Lagosian, you know, you are a stakeholder in this space, so you should be able to advise the state government on the necessary steps to take to avoid such embarrassment in the future, and of course make a
Well, from my own little knowledge of what has transpired, I think the clients have taken all the necessary precautionary measures.
good program.
We are told that the contract was properly terminated originally. And having done that, they now started, on the process of re-awarding. Of course, the jobs were advertised for pre-qualification. People were pre-qualified, or contractors were pre-qualified, which eventually led to the tender for the job. And of course, the best among the tenderers got the job. I don't think that I'm in a position to fault any of the steps taken by the state government so far, except that maybe there are some things that are not known to other people like us. We are not in government, so we are not privileged to some information. But the little information that we have, we think that the due process has been followed and the necessary caution has been taken. But we have different characters, not only in Nigeria, all over the world. There are many ways people go about in making their grievances known. Some people will follow the legal process. Some may follow what I will call rougher process. But in a civilized society, the legal process must be followed to make your complaints known.
Thank you very much.
It's my pleasure, and thank you very much for coming.
Anyone.
Orúkọ yín tẹ̀lé kálẹ̀ ṣáà lè mọ̀ yín sà.
Bẹ́ẹ̀ ni, èmi ni Aláìlúwà Ọba Muhammadu Afọlábí Àṣàfà, MFR, FNMC, JP, Oníjànikin, Aládì Oníjànikin of Ìjànikin.
Alákọ̀ọ́ sà, báà lẹ ṣe rí ìjọba Tinubu sí ní Èkó sà?
Ìjọba Tinubu, ìyẹn ò ṣe fẹnu sọ, ìjọba ẹ̀ ó dáa púpọ̀. Tinubu pàápàá dáa fún rẹ̀, ó gbìyànjú níbi tí èèyàn gbìyànjú dé. So a gbádùn ìjọba ẹ̀ gan torí ó sọ̀lú Èkó di nǹkan tó dáa púpọ̀.
Bí ẹ ṣe jẹ́ pé bí aláṣẹ ní ilẹ̀ Ìjànikin bí, àwọn kan wo ni ó ti gbéṣe ní agbègbè yín tó jẹ́ pé ẹ̀yin àti ẹ̀yin aráàlú wọn ẹ̀ ń jẹ́ gbádùn?
Well, ó gbìyànjú, pàápàá local government tó tiẹ̀ fún wa, ó dùn mọ́ wa nú púpọ̀. So àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń béèrè lọ́wọ́ ẹ̀, but wàhálà tó ń fi ṣe kò jẹ́ kó tẹ̀ ráyè fẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà tó yẹ kó ṣe. Ó wà dáadáa púpọ̀, ó dẹ̀ ready àti ṣe lágbára Ọlọ́run, but owó tí wọ́n dá dúró ní Àbújá kò jẹ́ kí nǹkan wọ̀nyẹn ṣe é ṣe, ṣùgbọ́n ṣáà ń promise láti ṣe. Ní ti school, wọ́n gbìyànjú, iná wọ́n gbìyànjú, so gbogbo ẹ̀ ó wà òkè, ọjà wọ́n gbìyànjú, ó ṣiṣẹ́ dáadáa. So but àwọn kan tá a fẹ́ kó tún ṣe fún wa pé kó Kó concentrate pàápàá ní Badagry division. So ọ̀nà ń jẹ wá níyà àti ní ọ̀nà. So kó ṣe àwọn ọ̀nà yàtọ̀ sí express road kan yìí náà ló gba bí. So kòkò hold up bẹ̀yẹn, traffic bẹ̀yẹn pọ̀, kò ń jẹ́ ká ráyè. So irú ọ̀nà Igbó Rẹ́rìn tó bá ṣe, a tún máa rí bẹ̀ gbàjá síbòmíì. So èyí ọ̀nà Ẹ̀rà, Ìjànikin Ẹ̀rà road tó bá ṣe, ọ̀nà àtún wà. So a fẹ́ kí this time ó ti ṣiṣẹ́ púpọ̀ sí Èkó lọ́hùn lọ dẹ́gbẹ́dá, ṣùgbọ́n ó kù ti area ń bí kó ṣe, Ọlọ́run á dẹ̀ fún ṣe. Yeah.
Ìmọ̀ràn fẹ́ gba ìjọba náà sir.
Ìmọ̀ràn tí màá gbà wọ́n ni pé Ọlọ́run á wà pẹ̀lú wọn. So gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ fún ìjọba Èkó àti ti Àbújá, Ọlọ́run á bá a parí ẹ̀ síbi tó dáa. So tọ́lọ́run bá ti bá a parí ẹ̀, bọ́n ṣe ń ṣèjọba yẹn bọ̀ bó ṣe ń dáa, kán má gbàgbé, Ọlọ́run náà fún wọn ṣe.
Ẹ ṣé sir.
Hey, my name is Pastor Cornelius Oyefolo Jelabi, Chairman of Awori Local Government.
Well, as one of the new local government, in what way do you believe that the state government impact on the economy?
Well, we have to give thanks to the governor of Lagos State, Asiwaju Bola Ahmed Tinubu, for carving out Oto-Awori local government out of the old Ojo local government. It's a way of bringing the government much more nearer to the people, because it has reduced the scope of the old Ojo local government, which definitely will bring the sort of development. And I want to say without any reservation that the impact of the new council has been felt by the people of this local government, despite the fact that the federal government sees our statutory allocation. We have been trying our possible best to make sure that the impact of the government is felt by way of grading of roads, by way of providing borehole, by way of making sure that drugs are available at our PHCs, and disseminating the policy of the government to the grassroots people. So in a nutshell, I want to say that people now find it more convenient to interact with the government, to come for one thing or the other as a result of the closeness. So I want to say that the impact is very, very tremendous.
Now, aside from those ones, in what way do you believe that the government can still be of greater assistance to the local government?
Yes.
In what areas do you think the government can?
Are very many. Very many. You see, like I said, this exercise of splitting the old local government into 57, very, very tremendous. As a result of the creation of Oto-Awori local government, we have made it possible for Lagos State government to realize the suffering of our people regarding the type of roads we are having within this our own local government. You agree with me that as far as this local government is concerned, the only tar road we are having is this Badagry Express Road. And this is a local government that goes beyond the urban area. We have rural and we have riverine. As a result of this particular local government, we have made the Lagos State government to realize that there are other roles, there are other responsibility Lagos State government can do to make the impact of the government felt, creating the awareness to the government. You see, when we were under Ojo local government, Lagos State government may not be aware of a road called Yanera to Shibiri. They may not be aware of the road from Ajangbadi Afromedia to Adaloko Anera. They may not be aware of Ajangbadi to Ilogbo Elegba. They may not be aware of a place called Okeagbo, Okejeu, and a host of other communities. But as a result of this particular creation, we have created the awareness. The Ministry of Works, they have sent in the engineers. We have moved round the entirety of the local government, and they themselves, they have now come to a conclusion that no, we need to do something to alleviate the suffering of the people. And that is very, very tremendous on the part of the Ministry of Works. On the part of the Ministry of Health too, They have been trying their possible best by making sure that free drugs, free malaria drugs are made available for us for distribution into our PACs. That's another thing. Now, the Lagos State Minister of Local Government and Chieftaincy Affairs has requested that we should provide the land where some companies can come in from South Africa and build council flats on BOT. That awareness has been created. If not for the creation of these new councils, what we are talking about, this axis of the state will not have witnessed what we are talking about. So the impact of the creation of additional local government is very, very tremendous, and we are grateful to Governor Bola Tinubu for giving us that particular opportunity. And I'm sure year 2005 is going to witness the rapid development of the area.
Thank you very much.
You're welcome.
Bàbá ìbúra ní
Veronica Ogunṣakin.
Ẹ báwo lẹ ṣe lè rí ìjọba Tinubu sí l'Ékòó yìí?
Ṣé rí ọ̀nà wa yìí? Tẹ́lẹ̀ ọ̀nà yóò dáná. Bẹ̀tí ìgbà tí wọ́n ní ká máa dìbò tá a dìbò fún local government, wọ́n bá wa ṣe ọ̀nà yìí, ọ̀nà dáa. Àti ẹ ẹ government. So ọ̀nà yìí wá dáa, gbàtọ́ ọ̀nà yìí wá dáa, n tó wá ń jẹ wá ń yà ń bí o, ìyà ń jẹ wá gan àríná. Wọ́n dẹ̀ máa ń gbowó lọ́wọ́ wa, owó tí wọ́n máa ń gbà lọ́wọ́ wa bíi ṣọ́ọ̀bù mi sìn, mi ìrìnà tajà, mi ìrìnà ṣe kankan. Físà tí mo ní síbẹ̀ méjì ni mi ìrìnà fi ṣe kíní 5,000 wọ́n máa ń gbà lọ́wọ́ mi ní oṣooṣù. Kò dẹ̀ tẹ́ wa lọ́rùn. Ẹ bá wa sọ fún àwọn ìjọba kí wọ́n ṣe wá láàánú o. Torí à lè jẹ ọ̀nà ó ṣe oúnjẹ fún wa o.
Ìjọba Tinubu yìí, Báwo lẹ ṣe rí sí lẹ́kọ̀ọ́, ipa wo lẹ rí pé ó ń kó nínú lẹ́kọ̀ọ́ yìí?
Ó ń kópa, èmi ò rí pa tó kópa dáadáa fáwa o, kópa dáadáa fún wa. À ń jìyà, ìyà ń jẹ wá gan, ìyà ń jẹ wá lẹ́kọ̀ọ́ yìí o, ìyà ń jẹ wá gidi tiẹ̀ ni.
Ìmọ̀ràn láti gbàjọba náà.
Màá wo la fẹ́ gbà pé kí wọ́n jọ kí wọ́n tún Nàìjíríà ṣe, káwọn máa jìyà bá a ṣe ń jìyà. Ìyà ń jẹ̀yàn gan ni, ìyà ń jẹ wá o.
Ẹ ṣé mà.
Elijah Kanem. I'm CSO of this Ayedoto farm settlement. I'm having a pleasure receiving you.
Does it affect your business? How does it improve it? Does it improve it?
In fact, the advantage of this road can be expressed by even a 5 years born baby who can be able to talk. That what this road giving us here, in fact, is one of the best thing one of the government or any government should do for us. It's very good for us, for our businesses, for our, let's say, for every social things that we hope to do on the farm here. It helps us.
So, in other words, has it contributed to the development of business and then maybe you specifically mentioned the name of the road.
This is Olugbemi Agric Road. This is Ayedoto Farm Settlement. It helps us, especially when we are having materials from outside. When the road was bad, we always get fear. At times, most of our vehicles used to fall before getting here. But now, they can easily come here safely and go back safely.
In a nutshell, how can you assess Bola Tinubu administration in Lagos State?
Well, he's a man of action, I can say. He has done this, and other things I've been hearing of his doing outside. But this time around, I think it's now affecting us. I can assess him good.
In what other areas are you expecting the government will be of assistance to you?
Well, there are so many things. You see, as a farm settlement, there are so many things we are lacking here. The roads on the farm here is bad. We need a vehicle to convey because here, when here was established, it was established inside a bush. Now here is now in a town. If the government will be able to assist us with a tipper that will be evacuating our waste out, not to cause pollution for the inhabitants of this area, we'll be very happy.
Thank you very much.
Thank you very much.
Yes, Alaka Ade. Yes, Ade Alaka.
Is there any other information you want to add to the us?
I want to commend the state governor in person of Asiwaju Senator Ahmed Tinubu for a job well done in Lagos State, especially for the Ayedoto Ojo farm settlement. He has done us proud, by giving us this third road. In fact, during the rainy season, I don't think you yourself can be here if it were rainy season. But now there's no fear about transportation to the farm, and it has improved our products. People are now coming from far and near since there is a road, there's a link between us and the express road. And other things that we need, as far as we are concerned in this area, we've not got water. We need the government at least to install borehole waters here on the farm for the animals and the human consumption. Since we are in this is a settlement where people reside, and we therefore need this. Then this a problem of electricity is another thing. For about 2 days or 3 at times, we don't have electricity on the farm, and it affects our day-old chicks by when we rear them. So we want a government at least to help us in this situation, to solve our electricity problem, to give us pipe-borne water, and at the same time, like my colleagues have said, that if we could get a vehicle from the government, we'll be very, very appreciative.
Showole Emmanuel. I'm the financial secretary. Emmanuel. I'm the financial secretary of the Farm Settlement Association. I